Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Mo kí gbogbo wa pé kí àlàáfíà Ọlọ́run ọba àti oore ajẹ́njẹ́ tán rẹ̀ kí Ọlọ́run bá kó máa fi bá gbogbo ojú tí ó ń wò mí. Ọlọ́run bá yóò jẹ́ ká jọ ní àgbọ́yé láàrin ara wa síra wa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ wá lórí àwọn ìsọkúsọ tí Yunusa ti sọ kalẹ̀. Àìlágbọ́yé, àìní àgbékalẹ̀, àìní ìwà, gbogbo ohun tẹ́dà máa fi lo quality tí máa fi lo ìmánì, gbogbo ohun tẹ́ láti lórí one ìní Yunusa ò ní o. Láti nǹkan tó bẹ̀rẹ̀ láti orí one fi débi tó bá wá end sí lọ́dọ̀ ẹ̀yin àfá. Wàláhì kò sí kankan tí Yunusa ní. Wàláhì, wàláhì, wàláhì. Tó ọ̀rọ̀ tí mò ń sọ fún wa yìí tó bá fẹ́ dàbí irọ́, máa fẹ́ kẹ́ lọ rí bá wa kọ́ ní quality kalẹ̀, kẹ́ wá kọ́ láti bẹ̀rẹ̀ pátápátá dé òpin, kẹ́ pé ibi tó dé dúró ní, kẹ́ wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́ wá máa wò pé, ah, ó pass eléyìí, ó pass eléyìí, ó pass eléyìí. Ṣé ẹ mọ̀ wípé ní àsọdùn àwa Yorùbá máa ń kọ́kọ́ kà kún bí àsọdùn. Nínú ìdílé gan, wọ́n máa ń sọ̀rọ̀ kan wá ní láàárín obìnrin gan wá ní obìnrin sọ ìwà nù. Ó ní òun ò lórí ọkọ. Wọ́n ní tí Ọlọ́run bá sì fẹ́ yẹ̀yẹ́ ẹ̀dá, ìwà ní kọ́kọ́ máa ń gbà kúrò lọ́wọ́ rẹ̀. Ìwé tẹ́dà ò bá ti ní ìwà, ohun gbogbo ló kúrò lọ́wọ́ ẹ̀. Alẹ́sìn mọ́ níwà, ọ̀tá Ọlọ́run ni. Gẹ́gẹ́ bí ẹ̀yin àgbà ti ṣe wí. Good. Àwa wí lọ, àwa wí bọ̀. Ọlọ́run ọba tó ṣe ẹ̀dá títí mi, tó ṣẹ̀dá títí yín, tó ṣẹ̀dá gbogbo nǹkan tó wà lórí ilẹ̀ pátápátá, tó ń pèsè fún gbogbo ohun tó wà lórí gbogbo ayé pátápátá. Ó wá fẹ́ ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá jẹ́ pé ìwà ní nǹkan àkọ́kọ́ tó fi ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wo irú oore tí Ọlọ́run bá ṣe fún àwọn àlùmọ̀ Ànábì tí ó jẹ́ pé à ń bá tànábì ṣe. Kí ló fà á tó jẹ́ pé tí Ọlọ́run bá fi ròyìn Ànábì, tí Ọlọ́run bá fúnra ara rẹ̀ tí ò fi níṣẹ́ míì tí ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ó sì máa ṣe lọ títí tí dìgbà tí ó fi wá ka ilé ayé pátápátá tó ládèhùn Ọlọ́run ọba ni. Tó jẹ́ pé Ọlọ́run ò níṣẹ́ míì tí ń ṣe mọ́ báyìí ju pé ń sàsàlátù fún Ànábì lọ. Tí irú ẹni tí Ọlọ́run bá wá ń torí rẹ̀ ṣe àsàlátù yìí, tí ó jẹ́ pé ó fi wá ròyìn rẹ̀, ẹ ṣàìmọ̀ wípé Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ tó gbin ìwà ń sára Ànábì tó wá jẹ́ ká Ànábì orí ìwà yẹn lò. Ó ní tó fẹ́ fi ìwà ṣe nínú ìrìnàjò ẹ̀dá. Ó jẹ́ nǹkan àkọ́kọ́ tó yẹ ká kọ́kọ́ kọ́. Ó jẹ́ nǹkan àkọ́kọ́ tó yẹ ká kọ́kọ́ kọ́. Ká wá bẹ̀rẹ̀ láti rẹ̀ ká pé la fẹ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú Yunusa. Èwo ló ní nínú ìwà tí èèyàn fi dúpẹ́ wípé lágbájá sọ̀rọ̀ lóore lára? Ẹ wo irú ègún tí Ọlọ́run ọba tó fi gbé gbogbo ẹ̀dá yòówù tí máa ń pa irọ́. Láti orí Yunusa dé àtẹlẹsẹ̀ rẹ̀, wàláhì, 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 irọ́ ni. A jókòó pẹ̀lú àwọn tó ń bá Yunusa ṣe lẹ́nu ìgbà tí Yunusa wọ ìlú Ògbómọ̀ṣọ́, pé n tó kù tí Yunusa ò lè ṣe ni pé kó mú ọ̀bẹ àbí razor blade kó kì bọ̀ wọ́n lápò báyìí, kó já àpò wọn báyìí, kó mú owó tó wà lápò wọn kó kó sọ́wọ́. Ṣùgbọ́n tí wọ́n bá ti jọ lọ sóde, tí wọ́n bá kó owó sórí tébùlù wọn, tó bá ti kó, kò sẹ́ni tó tó béèrè lọ́wọ́ rẹ̀ pé òun ló ń jẹ. Ẹ̀yin èèyàn, bí mo ṣe ń sọ, ìbàjẹ́ kọ́, wàláhì, wàláhì, wàláhì.
Lábẹ́ tí mò ń sọ yìí, ẹ dákun, ẹ ṣe ìwádìí nípa rẹ̀. Ẹ ṣe ìwádìí nípa rẹ̀. Gbogbo àwọn tó dì mẹ́gbẹ̀ẹ́ tó sọ fún wọn wípé àwọn àfá àwọn ni tí ń kó kalẹ̀ káàkiri, wàláhì ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ní òkè ọjà. A rí nínú wọn tó jẹ́ pé ńgbà tó fẹ́ ṣe wòlímọ̀ ló pé àṣemọ́ṣe ló ṣe tí ò fi padà rí wòlímọ̀ ṣe. A rí nínú wọn tó jẹ́ pé alọ kó lóun ó kígbe ni. Kí wọ́n ti fi nǹkan kalẹ̀ báyìí, wọ́n ó gbé láàárín ara wọn. Àwọn tí ń di kiri ni wọn, àwọn tó surround ẹ̀, àwọn tó fi ṣe cabinet ni mo sọ fún yín o. Láwọn tí Yunusa fi ṣe cabinet. Tó jẹ́ pé ìmọ̀ gan ò sí fún wọn. So tí Yunusa bá jáde tó bá sọ pé gbogbo ẹni tó bá kéèké tó bá jókòó ti Kùránì wípé 419 ni, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà tí ó ń gbé tí ẹ bọ̀, tó wá ṣe déédéé ara rẹ̀. Ẹnìkan jókòó pẹ̀lú mi, a jọ ń sọ̀rọ̀. Ó mú àwọn examples oríṣiríṣi, oríṣiríṣi, oríṣiríṣi wá nípa Yunusa. Mo la ẹnu mi pẹ̀lú níwọ̀nba tí mo ní mo mọ̀. Mo dí ọdẹ kalẹ̀ ni. Ẹni tí ń sì ń wí yìí sì ń fi Ọlọ́run ọba sì ń fi búra. Ń sì ń fi ìgbésí ayé rẹ̀ búra pé tóun bá parọ́, kó rí báyìí, kó rí báyìí, kó rí báyìí, kó rí báyìí, kó rí báyìí fún un. Nípa ìwà àti ẹ̀mí èṣù tó wà lára rẹ̀. Nínú èyí tó burú jù nínú ìwà Yunusa, ẹni pé ó fi ìwà pamọ́. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Mo sọ fún yín ní kan fani tọ́lọ́run bá ní kó ní opportunity láti bá mi pàdé níbi tí mo gbé tí ń sọ ọ̀rọ̀ yẹn níjọ́ kan. Mo ní nínú pé kí ẹ̀dá ó fi nǹkan hàn èèyàn kó sì fi léèyàn lọ́wọ́. Mo ní Ọlọ́run bá fi Yunusa hàn mí gẹ́gẹ́ bí àṣetánì, ó sì fi lé mi lọ́wọ́ báyìí. Níbi kí n mọ̀ pé àṣetánì ni mo wá ju agbára rẹ̀ lọ. Wallahi. Ẹ̀yin tẹ́ ń gbìjà rẹ̀ kò nídìí pé ẹ fẹ́ máa confront mi, pé ẹ fẹ́ máa bú mi, ẹ fẹ́ máa ṣe kíní. Mo gentle, mo gentle sí yín ni. Ọgbọ́n tẹ wá kọ́ mi ní ìsìn, wallahi kódà kó sọ pé nínú Facebook ní àbí anywhere ni tẹ bá ti bú mi, màá kàn mú tẹ kọ yẹn, màá gbé jáde ni, màá gbé yín pamọ́, wallahi màá kó yín. Torí ẹ̀yin lẹ ti kọ́ mi, wọ́n ṣe ń gbé yàn, màá gbé yín. Ẹ má rò pé ẹ sọ, àtẹ bá ti sọ ẹ kàn bú, tẹ bá fún ẹ má gbé lọ, tẹ bá ti bú ẹ ti bú tán. Ẹ má rò bẹ́ẹ̀. Mo ń ṣe sùúrù pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ ni. I don't want to hit the polity. Ìfẹ́ kó tún gbóná janjan. Ilẹ̀ sì ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí. A fẹ́ wọ́n mi tọ́ ni. Ká tó bẹ̀rẹ̀ tiwa. Eégún tó bá kọ́kọ́ jó, ìran ni ó wò kan. Mi ò lówó lọ́wọ́ o. Àwọn ọmọ Ọlọ́run ọba. Àmọ́ nínú níní Ọlọ́run ọba, ẹ wo bọ́lọ́run ti shake yín. Ẹ bọ́lọ́run ti fi hàn yín. Bóun lòun jẹ́ Ọlọ́run. Ẹ wo bó ṣe shake yín. Ẹ bú mi. Kódà kó sí pé ní YouTube, ẹ rò pé àwọn ò lè trace yín ni lórí, even tó bá ṣe pé lórí YouTube ni. Ẹ bú mi dáadáa. Màá padà trace yín. Torí pé níbi èébú lẹ ti mú mi. Mo wá dúpẹ́ pé gbogbo ẹ̀yin tí mo bú ọ̀hún gan, mo ní ẹ̀rí lórí èébú tí mo bú yín. Mo fún torí àlàáfíà. Màá sọ pé lágbájá, jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ kó má jẹ́ ká bínú láàrin ara wa. Torí pé àjọ wà àlàáfíà fúnra wa nílùú yìí. Torí ẹkún ní máa bí ikún. Mi ò lè ṣàdédé attack ẹ. There must be reason. If I am going to attack Mr. A, tí Mr. C ó wá jáde tí ó sọ pé orí mi ò dáa. I have all the strength, I have all what it takes láti pé kí n arrest Mr. C. Ẹ rò pé mo gọ̀ ni. Àwọn tí ẹ rò pé wọ́n ti bú mi kọjá tán ṣe fídíò kọjá tán ṣe kíní àtàntán kéwì káàkiri. Inú wọn ń dùn, àwọn ti rí, àwọn ti jẹ lọ. Ẹ wò jẹ lọ. Wallahi alazim, summa billahi allazi la ilaha illa huwa. Ẹ wò jẹ lọ. But à ń sì wá àlàáfíà fún ìlú ni. Lójú kọ́ mọ́ dàbí ẹni pé ẹ jẹ lọ, wallahi ẹ ò jẹ lọ.
Wàláhì, ní tí wọ́n kàn fẹ́ kẹ́ lórí mọ̀ nìyẹn. Ní tí mo sì tún tẹnu mọ́ tí mo ń sọ fún gbogbo wa ni pé Yunus sọmọ tí èèyàn pọ́n. Àṣetán ni Ọlọ́run bá fi hàn mí pé ṣetán ni Yunus, ó sì fi lé mi lọ́wọ́ báyìí láti pé kí n mọ̀. Ní ó fi lè rí mi mú. Mo nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run bá gidi gan. Wàláhì, mo tún máa ń sọ fún yín sẹ́yìn, oúnjẹ mi nìyí. Wàláhì l'azim, summa billahi allazi la ilaha illa huwa. Oúnjẹ mi nìyí. Mo nígbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run bá mi gidi gan, gan, gan. Níwọ̀n bá bọ́lọ́run sì fi mọ̀ mí. Nínú ibi tí kẹ́ ti ṣe mí báṣubàṣu. Àwọn tó bá yẹ kó bá mọ̀ ní títa agbára títí ni, ẹ bá ti ṣe Zubairu Muhammad Taofeek lọ́ba níkà, ẹ bá ti ṣe báṣubàṣu. Ṣùgbọ́n Ọlọ́run bá jù mí lọ. Torí pé Ọlọ́run bá ní ọba dúró. Ẹ̀yin aráàlú, mo sì tún sọ fún yín, mo sì tún jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi pé mo tún ṣèbéèrè, kí ni nǹkan tí à ń dúró dè? Kí ni nǹkan tó kù tá à ń wá kiri? Kí là ń fi àpèrè Ògbómọ̀ṣọ́ ṣe ti ìmáàmù? Kí là ń fi ojú mọ́sálásí Ògbómọ̀ṣọ́ ṣe? Àwọn mọ̀lọ̀, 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 ṣé ẹ fẹ́ kó ogun ja ìlú Ògbómọ̀ṣọ́ ni? Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní mọ̀jẹ̀ ó bàjẹ́, mọ̀jẹ̀ ó bàjẹ́ Ògbómọ̀ṣọ́, ṣé lèyí tẹ́ ń ṣe kalẹ̀, ṣé kì í ṣe bàjẹ́, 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 bàjẹ́ Ògbómọ̀ṣọ́ lẹ́ ń bá kalẹ̀? Ǹjẹ́ ìtàn rere lẹ ń kọ kalẹ̀ báyìí? Ẹnìkan ní lọ́ba níkà, ìtàn burúkú ló ń kọ kalẹ̀ fáwọn ọmọ ọmọ rẹ̀. Mo ní wàláhì wọ́n jẹ. Ní tí mò ń kọ kalẹ̀ wọ́n jẹ. Àrọ́mọdọ́mọ tí náà wọ́n jẹ ìtàn yìí náà ń kọ kalẹ̀. Torí tí èmi ń ṣe dá mi lójú dọ́dọ̀ Ọlọ́run ọba pé lórí òdodo ni mo wà. Kò shake mi. But as human, Ọlọ́run dá wa lọ́mọ ẹ̀dá, yóò níbi tí ó gbé ti mi wá níwọ̀nba. Òdodo tó wà ń bẹ ni pé wọ́n fẹ́ lo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Àwọn tó sì ń lo Ògbómọ̀ṣọ́ láti ṣe test running, lo Ògbómọ̀ṣọ́ láti ṣe test running, torí wọ́n ti mọ̀ pé ní ilẹ̀ Yorùbá, ọ̀kan ní Ògbómọ̀ṣọ́. Tí ọwọ́ wọn bá fi lè mú Ògbómọ̀ṣọ́, wọn ò mú ibi tó kù. Mọ̀ tí kì í bá ṣe bẹ́ẹ̀, dákun torí Ọlọ́run. Ṣé ẹ rí pé a ti divert ara wa kúrò lórí pé Yunus ò kí ń sọmọ ilẹ̀ Ayílára báyìí? Ṣé ẹ ò rò pé pẹ̀lú gbogbo bá ń ṣe ń ba lọ nísinsìnyí, ṣé ẹ ò rò pé a ti divert ara wa kúrò pé Yunus ò sọmọ ilẹ̀ Ayílára? Ṣé ẹ ò rí pé a ti divert ara wa pé Yunusa ló pe kábíyèsí lẹ́jọ́, àwọn náà sì tún lọ sí kóòtù tẹ́yìn tó múwèé kóòtù tẹ́yìn tó fi pamọ́, táwọn adájọ́ náà sì múwèé tí wọ́n ń yí ìmọ̀ tó ṣòro níbi ọ̀rọ̀ eléyìí o, ìmọ̀ investigation tán fẹ́ ṣe. A máa wo àwọn criminal films tán lè fi 25, 30 years tán lè fi ṣe investigation kálẹ̀ káàkiri, tó fi padà wá trace wípé nǹkan táwọn ṣe wrong, ẹlòmíì ó ti kú sẹ́wọ̀n kan tó discover pé nǹkan táwọn ṣe yẹ ọ̀dà. Àwọn ọlọ́mọ gan tí mo gbà jáde nínú prison, wàláhì wa, a ò ṣe wàhálà tó eléyìí tá à ń ṣe lọ́wọ́ yìí. Ìgbà lágbájá jalè ní lágbájá, ó gbé nǹkan ni kò gbé nǹkan ni, wọ́n arrest wọn níta wrongly ni, a ṣe kò tó báyìí. Wọ́n fi wá pé kábíyèsí lẹ́jọ́. Àfi wọ́n mú ìwé yẹn, àwọn yí síwájú, àwọn yí sẹ́yìn, àwọn kóòtù náà tó compromise. Àwọn alágbára wo náà wà nílùú Ògbómọ̀ṣọ́ tán fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kó dàrú nítorí Ọlọ́run? Ó wá dákẹ́ lọ gbírí, a ò wá mọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ ẹjọ́ yẹn mọ́ ní ìsìn. Ó wá jẹ́ pé wọ́n ti wá ní code even gan láàrin àwọn ọlọ́pàá, ẹ lọ gbé lágbájá, wọ́n ti ní code. Wọ́n dẹ̀ mú yẹn ọ̀rọ̀ tí ò tọrọ, ọ̀rọ̀ tí ò ju nǹkan kan láàrin ara yín síra yín lọ, tẹ́ sọ tẹ́ kàn mú ní àmójúkúrò, ẹ lọ rí gbé. Oh my God, ẹ lọ rí gbé. Ọ̀rọ̀ tí ò tó nǹkan kan, wọ́n wá mú kí gbogbo àwọn kankan, kí gbogbo àwọn àfáà wa tó wà nílùú gbogbo àwọn wá tí kò mọ̀ wá very shaky. Tá bá wá wà lóde níbi tó gbé ti rí gbogbo àwọn èèyàn tó ti jókòó lọ, wọ́n ti mọ̀ pé wọn ò lè wá gbé àwọn àbí wọn ò lè sọ̀rọ̀, wọ́n á máa sọ̀rọ̀, àwọn èèyàn wọn ṣéèwù, ṣéèwù. Ah! Mo gbádùn ọ̀rọ̀ tí lágbájá sọ. Ta ni ó ṣe wáàsí ń bẹ̀ wọ́n ní lágbájá ni? Ẹni sọ ń bẹ̀ ká lọ rí gbọ́ òdodo òkòdoro ọ̀rọ̀. Wọn wá lè dúró ní behind the camera just like this. Kọ́ mọ́ ṣe yẹn lọ́dọ̀ wọn, kí wọ́n á sọ pé ìbẹ̀rù Ọlọ́run bá ní wọ́n fi sọ, kí wọ́n á sọ fáyé pé tí ọba dà kọ́ dà. Torí ọ̀rọ̀ Ọlọ́run ni mo sọ. Àwa lè ṣe, àwa jẹ́ kí ọ̀rọ̀ Yunusa kó wá kó ogun jà wá.
Ẹ máa mọ ẹni tó bá fẹ́ ṣe oore fún yín, kí ẹ máa mọ̀ pé kì í ṣe pé oore tí ó padà wá bá yín tó bá di lọ́la pé n tí mo ṣe fún yín ẹ gbọ́dọ̀ tẹ̀lé mi. N tí ń dà wá láàmú nìyẹn. A ti jẹ́ dòdò, a ò lè sọ òdodo. Wọ́n pé, à, lágbájá tí ò jẹ́ ká bínú ni pé, à, ó ti ṣe dáadáa rí, ó ti ṣe dáadáa. Tó èèyàn bá wá ṣe dáadáa rí, tó bá gbé aburú ló bá padà wá ń ṣe ń kọ́. Ṣé kò tó ká yẹ fún ni? Ṣé kò tó ká yẹ fún ni? Mo ti sọ kíní kan rí lórí tape kan rí, mo gbọ́ lẹ́nu àwọn àlfáà wa náà ni. When I was in the north. Ẹrú Ọlọ́run ọba kan tó pé tílẹ̀ ẹjọ́ kan bá ti lè jí pé kò síṣẹ́ méjì tí mo ń ṣe pé kí Ọlọ́run ọba kó ṣe àfàṣetánì lọ, yóò sá ni. Yóò sá ẹgbẹ̀rún kó tó dìde lórí ìjókòó lójoojúmọ́. Kò níṣẹ́ méjì tí mo ń ṣe. Àdúrà ní pé kọ́lọ́run ọba kó làánà Ṣètánì ni mo ń ṣe. Tí ó di ìjọ kan níbi tó gbé ti jókòó tó gbé ti ń ṣe àdúrà, ìgànná kan tó ga gàgàrà, ó wá ń yá bọ̀, ó fẹ́ wá ṣubú lé lórí mọ́lẹ̀. Wọ́n á rí bàbá àgbàlagbà kan tó sáré wá. Bàbá àgbàlagbà yẹn wá fọwọ́ dí ìgànná yẹn mú. Kò wá jẹ́ kí ìgànná yẹn kó rí bí wó lù. Ó jẹ́ kó rí sign pé ìgànná yẹn ń wó bọ̀. Kò wá jẹ́ kí ìgànná yẹn kó wó lù. Ó wá dìde. Ó wá lọ bá bàbá àgbàlagbà yìí. Ó wá bẹ̀rẹ̀ sí máa ṣe àdúrà fún un láti lè máa fi ẹ̀mí ìmoore hàn. But kí ni nǹkan tó gbẹ̀yìn rẹ̀? Bàbá yìí wá ń bi léèrè pé, ṣé o mọ ẹni tí ò ń ṣe àdúrà fún? Ó ní rárá. Ó ní ó dáa. Ẹni tó ń gbé ṣépè lójoojúmọ́, ẹni tó ń sọ pé kí láàánú Ọlọ́run ọba kó máa bá. Ó ní òun ni àṣetánì tó ń gbé ṣépè lójoojúmọ́. Ó ní òun wá sọ, ó ní òun wá láti protect ẹ̀mí rẹ̀, láti pé kó òun là ọ́ níbi ikú tó fẹ́ pa ọ́, kì í ṣe pé torí pé òun ṣe torí Ọlọ́run ọba. Òun ṣe torí wípé lásìkò yún tí ìgànná ń bá fi lè wó lù ọ́ gbì, ikú ṣèyídí ni wàá kú, tó fi rí ìyọ́nú Ọlọ́run ọba. Àmọ́ mo mọ̀ọ́mọ̀ dá ìgànná dúró ní pé kó má wó lù ọ́ torí pé ó padà kú sí ságo mi. Torí mò ń fẹ́ kó fẹ́ kó tún fi ilé ayé lẹ̀ lẹ́lẹ́ṣẹ̀ ni. Nítorí pé gbogbo ọ̀nà ni mo fi fẹ́ mú ọ láti pé kó jẹ́ kan nínú ìjọ mi. Ni mo fi wá là ọ́. Fọlá wípé torí pé ọkọ̀ tàṣetánì ni kò sì tún ṣiṣẹ́ tàṣetánì. Ọlọ́run bá padà la ẹ̀mí ọkùnrin nígbà tó ṣe tó fẹ́ fàyè lẹ̀. Ìrìnàjò tá ń rìn ní ìsìn, ìrìnàjò à ń bẹ̀rù bojo ni. Níjọ́ tí ikú bá wá dé bá wa, á wà mọ́ sọ pé, "Háà! Wàláhì lágbájá yìí ṣe ń tí ò dá, wàláhì tàmọ̀dù ṣe ń tí ò dá, wàláhì kìnìkan ṣe ń tí ò dá." A rí nínú wa nílùú Ògbómọ̀ṣọ́ níbi tó jẹ́ pé nílùú Ògbómọ̀ṣọ́ wa yìí gangan, gangan, gangan náà tí ń jókòó bá Yunusa gbẹ́bọ. Nílùú Ògbómọ̀ṣọ́ yìí gangan, gangan náà tí ń sin Yunusa gbẹ́bọ. Nílùú Ògbómọ̀ṣọ́ yìí gangan, gangan láti rí ẹni tí wọ́n gbé tí ń sín gbẹ́rẹ́ fún Yunusa. Tẹ́ ẹ bá sí lórí kámẹ́rà, tẹ́ ẹ bá ti jókòó, àwọn èèyàn wa máa jẹ́rìí sí pé mo rí gbẹ́rẹ́ ọrùn rẹ̀. Àwọn èèyàn máa jẹ́rìí sí, wàláhì tàláhì, mo ka wọn mọ́ níjọ́ tó ń gbé lóru. Wàláhì tàláhì, mo rí níjọ́ tó lọ́sọ mọ́ funfun mọ́ra. Wọ́n mọ̀ sọ wọn pé, "Àh! Gbogbo ilé àwọn ni wọ́n ń run. Ta ló fẹ́ run ilé yín?" Wọ́n ní èèyàn kì í bọ́ Ọlọ́run bá dòwò pọ̀ kó pàdánù. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa látòde, ẹ mọ̀ wò gẹ́gẹ́ bí ọmọ ìyá yín lẹ́nu, wàláhì, ẹ mọ irú èèyàn tí Yunusa ń ṣe ni wa. Ẹ ò mọ irú èèyàn tí Yunusa ń ṣe ni o. Bí tẹ́lẹ̀ àtúnni bí Yunusa ní ìpínlẹ̀ rẹ̀. Ẹ mọ irú èèyàn tí ń ṣe ni o. Tí ẹ bá mọ irú èèyàn tí Tọ́líàtù ń ṣe, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Wàláhì tàláhì, tó bá yìí bá wà láti pé ká fi gba ẹ̀mí èèyàn ni, wàláhì kò ní lò ìṣẹ́jú 2 lórí ìpè.
Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, mo fẹ́ kẹ́ lọ rí check ara yín nínú àwọn tọ́lọ́run ní kó jẹ́ pé ọlọ́lá ni wọ́n. Ẹ dákun torí Ọlọ́run, ẹ lọ rí tẹ̀lé, ẹ sọ fún pé èrè tẹ́ jẹ́ lára rẹ̀ ní, èrè tẹ́ jẹ́ lára Tọ́líàtù nígbà tí ẹ ń bá bọ̀ ni. Ẹ sọ̀rọ̀ ìyá láyà shortcomings tí ń bá yín, ẹ sọ jáde káwọn ayé kó bá yín bọ̀. Kí lè bá gbà yín lẹ̀. Tọ́líàtù ìsọmọ. Wallahi lazim, Tọ́líàtù kì í sọmọ. Kì í ṣe tí èèyàn pọ̀. Àmọ́ kíní kan ni mo mọ̀ dájú sáká. Ẹnìkan ò ní tajà èpè kó má gbowó òkúta. Gbogbo ẹni tó bá jẹ́ pé ìjà iyanrìn ní ń tà, yóò gbowó òkúta. Ìyẹn ló dá mi lójú sáká. Yunusa ò lè mú jẹ o. Kò lè mú jẹ o.